Olùrètè, olùrètè, ilẹ̀ pẹ̀lú sánmà. Akẹ́kẹ́ lọ́jọ́ kan, wọ́n pẹ́ kú ẹ mọ́ kan. Ilẹ̀ lóhùn làgbà, ọ̀run lóhùn lẹ̀gbọ́n. Ilẹ̀ gbénú omẹ́kọ̀, ọ̀run bínú òrìlé. Òjò kọ̀ òjò rọ̀ mọ́, iṣu kọ̀ iṣu ọ̀tá, àgbàdo kọ̀ wọn ò gbó. Ọlọ́mọge gún mú ọmú gbẹ. Olùrètè, olùrètè o, olùrètè. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbóra sùn, ẹni bọ̀lẹ̀ kò rọ̀mọ́ bí. Ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbóra sùn, ẹni bọ̀lẹ̀ kò rọ̀mọ́ bí. Ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ọ̀lẹ sùn kò tètè tají, ilẹ̀ mọ́ ọ̀lẹ kò ṣe o. Kọ́lẹ̀ tó nà fọwọ́ gbójú, gbogbo ayé ti débi iṣẹ́ wọn. Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbóra sùn, ẹni ọ̀lẹ kò rọ̀mọ́ bí. Ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Ẹrù kọ mẹ́tàlá nǹkan fọlẹ́, àwọn oko sàṣù márìbẹ̀ o. Ọ̀lẹ dìbòdì fọkọ̀ pamọ́, ẹ wá wáyé ọ̀lẹ o, ọ̀lẹ o. Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí àpáta.
Ọlọ́run níjà ni tí ó dá wa padà sẹ́yìn ẹ̀ sáà mọ́ network Nàìjíríà. Òun ló dá wa lọ́wọ́ kọ́tẹ́lẹ̀ tí ó fẹ́ jẹ́ ká ṣètò. Bẹ́ẹ̀ sì rí ọ̀nà pọ̀ lẹ́rùn tá a fẹ́ bára wa sọ lónìí, ọ̀làgbára pọ̀, dandan ni ká sọ torí pé yóò léwu púpọ̀ bàbá ti sọ. Ẹ ti rí topic program mi fún talẹ́ yìí. Ọọ̀ni tílé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ti sọ̀rọ̀ sókè. Mo ní Olúrẹ̀mí Tinubu, Madam Rẹ̀mí Tinubu, ó wà on seat, ó wà on hot seat. Bákan náà ni ká sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́, àwọn youth tí wọ́n lọ sí border Ìdí Ìrókò, tí wọ́n ní àwọn fẹ́ sí border lónìí. Kámẹ́ta lórúkọ mọ́sàpà káyọ̀rọ̀ kò nínú òróòró tó ti toró kélé yàn ọkọ́ tòrò náà tó mọ́ lóró tí ó toró gán ròró tó lọ fi sọ̀rọ̀ lóòró kó lóró òró lóòró bẹ̀wò tó kó lóró kọ́ lórí oró. Ẹjẹ́ àyà sọ́tọ̀, kí ló mú àwọn ọ̀dọ́ wọ̀nyí, kí ló gbọ́n wọn ní kẹsẹ́ tí wọ́n fi lọ síbẹ̀? Sí agitators ni wọ́n ni àbí wọ́n kì í ṣe agitators? Ó yẹ ká yànnà lẹ́ fúnra wa. Àní àní kò sí mọ́ nípa orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí location 9. A mọ̀ wípé ìyà ń jẹ wá, ìṣẹ́ṣẹ́ wa, ojú ń pọ́n wa, bẹ́ẹ̀ lébi ń pa wá, gbogbo nǹkan ló gbówó lérí gegege. Ṣùgbọ́n síbẹ̀ bá bá ń sunkún, ó yẹ ká máa ríran. Ọmọlúàbí ni wọ́n mọ ìran Yorùbá mọ́ lóòótọ́ o. Ìwàásù kan ò sí fẹ́ni ebi ń pa o, bẹ́ẹ̀ ni ọmọlúàbí kan ò sí níbi tí ìṣẹ́ bá ti mú yàn lọ́rùn dúndúndún. Ìyẹn ọmọlúàbí tí tó bá dé stage kan. Ṣùgbọ́n still, ṣé agitators ni wọ́n àbí wọ́n jẹ́ sí ara wọn?
Pèpè Ọlọ́run mi gágágágágágá, mo ti fọ́ gbogbo fọlọ́run lókè.
Èmi Àkàndá ò ní dá àwọn youth ọ̀hún lẹ́bi, mo sì tún dá wọn lẹ́bi.
Kékékéké.
Sẹ́mọ̀ páìsí ẹnì kẹta lèèyàn méjì fi ń jàjà kó akátá. Àgbàlagbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́ láyé jóni ni o. Àgbàlagbà lè wà lọ́jà kórí ọmọ tuntun bẹ́ẹ̀ndì sẹ́rìnwéà. Ohun tẹ́mi Àkàndá ń gbìyànjú láti sọ náà ni wípé àwọn yóò tí ò jẹ̀bi lọ́nà kan, ṣùgbọ́n wọ́n jẹ̀bi lọ́nà kan. Ìdí tí wọn ò fi jẹ̀bi òun náà ni wípé ẹ̀tọ́ wọn ni wọ́n ń béèrè fún. Lóòótọ́ ni pé ẹni tó bá dé gbòòrò ni yóò mọ nǹkan tí ń ṣẹlẹ̀. Nínú ọ̀rọ̀ tí bàbá wa Kábíyèsí Jẹ̀gbẹ̀nẹ̀bí àti Àkún Ọba Adéyẹyè Àkàndé Ẹni Ìtàn Ògúnwùsì Ọ̀lẹ́wà lówó ọlẹ́sìn 16, mẹ́jọ ń joko, mẹ́jọ sáláì rí jẹ, ayíkítí ogun ìkírí ogun arìnkílẹ̀ omi tìtìtì. Ó sọ̀rọ̀ sókè lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bó tiẹ̀ jẹ́ wípé inú ẹ̀mí Àkàndá ò dùn sí àwọn nǹkan kan. Ìdí ni pé tí èèyàn bá ṣe nǹkan tí ò dáa, nìran Yorùbá máa ń rí. Tó bá ṣe nǹkan tó dáa, ṣùgbọ́n nǹkan tí ò ní sọ, ìwọ̀nba àwọn èèyàn tó láǹfààní àti rí wọn kan sáárá sọ̀ọ́nì rìṣà. Ṣùgbọ́n orí social media ò dàrú bẹ́ẹ̀mi Àkàndá ṣe lérò wípé ó yẹ kó dàrú. Ìdí ni wípé ó yẹ ká lè rojọ́ olóore fáráyé níwọ̀nba àgbà tá a bá ti lè ro tòsìkà ẹ̀dá fún yàn. Púpọ̀ nínú wa lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ń bẹ tí ìyàwó ààrẹ yín ti ń bọ̀ àbíbò kì í sàárẹ̀ tèmi, ìyàwó ààrẹ yín, first lady yín, ó pè ní tọ́ọ̀gì. Ṣe é pé tó bá jọkùnrin ni á pè bọ́yá àwọn náà rúdù ni.
Ayé kò lè dédédédédé ìgbà nananana lọ́kàn bí ó bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀. Ẹni tó bá mọ̀ mọ̀ orí Ọlọ́run rúrúrúrúrú kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gàgàgàgàgà.
Àlàyé tí mò ń bá bọ̀, gẹ́gẹ́ bí àlàyé tí mò ń bá bọ̀, network yẹn òun náà ni ó sì dààmú díẹ̀. Mo kí mo bẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi pé kẹ́ mọ́ bínú, network ni. Mo nígbàgbọ́ wípé ó ti dúró díẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ń ṣe bọ̀, àwọn tí wọ́n pera wọn leader yìí, àwọn olóṣèlú wọ̀nyí, àwọn aṣòfin wọ̀nyí, òun ni wọ́n jọ sọ láti ìlú Àbújá pé káwọn lọ ṣe àtúnyẹ̀wò ìwé òfin wá láti ìpínlẹ̀ àwọn àbí láti region àwọn. Gẹ́gẹ́ mo sọ, mo ní wọ́n pín region ilẹ̀ Yorùbá, ìyẹn South West Region, wọ́n pín sọ́nà méjì: ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn. Àwọn jọ dúró sẹ́gbẹ́ kan. Ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó àti ìpínlẹ̀ Èkìtì, àwọn náà dúró sẹ́gbẹ́ kan. Now wọ́n wá invite oríṣiríṣi àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ẹgbẹ́ ajìjàngbara, àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, àwọn tí ń gbẹnusọ fáwọn aláìní, àwọn ọmọ òrukàn, àwọn tí ò lẹ́nìkan, àti àwọn ọ̀jọ̀gbọ́n nínú òfin. Ẹ jẹ́ ká jọ gbé àbádòfin yẹ̀ wò. Wọ́n invite àwọn èèyàn. According to woman tí Madam Tinubu pè ní tọ́gì, ó ní ìgbà táwọn débẹ̀, àwọn táwọn wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn fẹ́ wọlé. Madam Tinubu ní káwọn ọmọ tí ì wọlé torí pé ilé yẹn, inú ilé yẹn ti kún already. Wọ́n ní 250 èèyàn, 250, 150 èèyàn làwọn pèsè àyè lẹ̀ fún. So àwọn tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, káwọn sì dúró níta náà.
Tí gómìnà bá ti ń lọ, òun àtàwọn èèyàn kan láǹfààní láti sin gómìnà jáde. Báwọn bá ti wá sìn wọ́n jáde, àwọn èèyàn kan náà jáde, so àwọn tó kù ọ̀rá àyè wọlé. My question: ńgbà tí gómìnà bá ti jáde, táwọn aṣòfin ti jáde, kí làwọn tó kù níta fẹ́ lọ sọ́nù ilé? According to the woman, ó ní nígbà táwọn débẹ̀ tán làwọn tó mọ̀ wípé wọ́n ti fún àwọn kan ní káàdì tí wọ́n fi wọlé, káàdì pélébé pélébé, ìyẹn dàbí pass tàbí ticket, orúkọ tó bá wù wá lálẹ́ fún. Now, according to the woman, ó ní TBS, Tafawa Balewa Square l'Ékòó ńlọ yẹ kí wọ́n ti ṣe kíní ọ̀hún, ṣùgbọ́n lójijì ni wọ́n change venue síbi tí ò lè gbèrò púpọ̀. Èmi ò mọ nǹkan tó máa ń jẹun lórí àwọn tí wọ́n pera wọn ní olóṣèlú tàbí adarí tàbí aṣíwájú wa. Bóyá nǹkan tó máa ń wà lọ́kàn wọn náà ni wípé bá a ṣe gọ̀ tẹ́lẹ̀ láti gọ̀ nísìn náà láti ṣe gọ̀ títí ayé. Èròǹgbà wọn ni wípé àti ẹ̀ẹ̀mẹ̀tọ́ wa tàbí àní béèrè rárá, bó bá ṣe wù wọ́n náà ṣe lólé ayé wa. Àkọ́kọ́, èmi ọmọ ẹni tí wọ́n ń sojú, mi ò mọ ẹni tí wọ́n ń sojú tí wọ́n fi ń tún òfin ṣe lẹ́yìn wa. Ó rọrùn láti fúnyàn ní pass nítòótọ́ wípé káwọn èèyàn tó wọlé, ká lè kọ́mọ jẹ́ irú wá ògiri wá, èèyàn lè fún wọn ní pass, but unfortunately wọn ò gbé ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé, according to that woman. And gẹ́gẹ́ bí ojú ìwòye gbogbo wa, ká ní lóòótọ́ ni wọ́n ti mọ̀ wípé èèyàn 250 la fẹ́ kó wọlé o, ẹ̀ bá ti ṣe registration yẹn lórí íńtánẹ́ẹ̀tì láti fi gbèdéke 250 sí. Tó bá ti pé 250, tẹ́lómi ó bá ti ráàyè register, yóò tún mọ̀ pé òun ò ní oore ọ̀fẹ́ láti kópa nìyẹn. Bóyá sílẹ̀ máa sọ pé kán print nǹkan kan jáde lórí íńtánẹ́ẹ̀tì, kán mú dání tán bá ti ń bọ̀. Ẹni tí ó bá ti rí print wá yóò ti mọ̀ pé constitution review kọ̀ọ̀kan òun nìyẹn. Now, fẹ́ni tí ó bá láǹfààní láti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yẹn tẹ́lẹ̀ tàbí tí ò láǹfààní láti wò ó, ẹ jẹ́ ká jọ kákan gbọ́ díẹ̀ bí dírámà yẹn ṣe bó ṣe ṣẹlẹ̀. Mò ń bọ̀ wá. Ó tún lè mọ́ play mẹ́hùn, ẹ̀já play ẹ̀ bá ti play ẹ̀.
And you, madam, yes, madam. You don't want talk say.
I don't talk about I beg your pardon, ma.
I said, Shut I said, shut up.
Representative.
Respect.
Madam,
I said, respect.
How can you call me a talk?
Ó yẹ kí n jẹ́ kẹ́ ẹ wo ni, mò ń bọ̀.
Ènìyàn ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹsẹ̀ ọwọ́ rẹ̀ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
I said, shut up. I'm not respect.
Madam, this is very wrong.
How can you call me a thug? How can you call me a thug?
It's a public hearing. It's a public hearing.
You cannot call me a thug.
That's very wrong.
The other day.
Don't call her a thug anymore again. That word is very wrong.
Wait, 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 wait.
Very rude of you.
I was not
Let her talk. She's not fighting. What has she done for you to fight
To call her a thug? Madam Senator,
I came out of
Madam, you need to apologize.
Ẹ ti rí commotion bí Madam Rẹ̀mí tí wọ́n jẹ́ ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá láti Lagos Central, àwọn náà ni wọ́n ń tàpóró gan níta gbangba pẹ̀lú ọ̀kan nínú ọmọ constituency wọn láti Lagos Central. Òun náà ni woman yìí ti wá. Nínú ọ̀rọ̀ Madam Rẹ̀mí Tinubu, wọ́n ní àwọn ò déédéé pè é ní tọ́gì. Àwọn ní kó jẹ́ káwọn ìgbà táwọn gbọ́ tó ń pariwo níta làwọn ní kó jẹ́ káwọn bọ́ sí ìta káwọn bá sọ̀rọ̀ nítùbọ̀ ìnùbí. Kò dákẹ́, ó sà ń pariwo ni. Ìyẹn ló jẹ́ káwọn ó béèrè pé ṣé tọ́ọ̀gì làwọn bá sọ̀rọ̀ ni àbí èèyàn gidi? Àwọn ò lè parọ́ páwọn dárúkọ tọ́ọ̀gì, ṣùgbọ́n àwọn ò déédéé pè é ní tọ́ọ̀gì. Now, ẹ gbọ́ nǹkan tí Madam Rẹ̀mí Tinubu gangan sọ, kẹ́ wá gbọ́ díẹ̀ nínú nǹkan tí woman yẹn sọ, ká tó wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí kábíyèsí Ọ̀ọ̀ni sọ, ká tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìdí ìrókò bọ́dà lónìí.
Of the hotel was like they were banging on the door. So I said, "Let me go out there and see." I left the governor, which normally that is not even right. I'm chairing, and then who is going to help me to attempt whatever is going on? If it messes up, then that means I failed in what I was doing. So I came out, and then I saw another senator there from Oyo State talking to, he said, "Oh, these are senators from the Oyo State House of Assembly." I said, "But the hall is full. If the governor leaves, then we will have room." Possibly he came in with some people. We'll have little room. The room was supposed to seat 250 guests, and it was packed full. So I came out, and then I saw a lady screaming, and another man immediately saw me. Young people started speaking very rudely. Then I saw the woman. I said, "Don't shout. Let's move away so I can talk to you." But she kept shouting, and she kept referring to how she did me a favor when I think maybe it was during the Dino incidents that she marched for me. I said, "That doesn't mean that you marched for me. That if something is wrong, I shouldn't be able to tell you so." But she kept, I said, "Let's move away from the door." So, but all you from Oyo State, you can't go in at once. They'll count, they have a head count of the seats that are available, and they'll seat you. Then we'll take it after the governor leaves. I know some people would also leave with him, and then you can come. So I said, "Okay, you the lady, let me see you out there." She kept screaming and screaming. I said, "Why are you acting like a thug?" I thought I'm Going to speak to somebody who is a woman I can talk to. I said, this I can't do. But still, I said, and then they changed it to said I called her a thug. Please, for this particular incident, I looked at the man. He was angry. Maybe
Kò sí àwítúnwí asán, ó ń pè é ní tọ́ọ̀gì lóòótọ́ o, obìnrin ni òkè sọkùnrin o. Ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí woman yẹn sọ, kájọ gbé yẹ̀ wò. Yóò bá ní pẹ̀lẹ́ ló bí ọlá kọ, ọ̀rọ̀ tútù á máa yọ bì lápò, ọ̀rọ̀ líle á máa yọ fà lápò. Ǹjẹ́ ká ní wọ́n approach obìnrin yẹn responsibly, maturely, ṣé woman yẹn máa react bó ṣe react?
They sent out an invitation and said people should come. There was a public hearing. So we got to the public hearing. We had our papers prepared to go and present our papers. So a colleague and I had two other colleagues with me from Better Nigeria. Better Nigeria is a non-partisan organization for Association of Nigerians who want to see the glory of Nigeria come back. So we had prepared our document. We were on the queue waiting to go in. People had been going in. They had their own period. And they had cards. They had invites with them that had been given to them ahead of the program. But we didn't mind. We were staying on the queue waiting, only for us to get to the door, and they now said, "Oh, we're full. We have 250 seats, and that's the capacity." And at that stage, I was like, "How can you have 250 seats? This is a program that's supposed to cover Oyo, Ogun, and Lagos State. Lagos State alone has a population of over 10 million people. You have asked us to come and hear our voice, to come to consultation. So how can you now tell us now that it's full? And besides, you were supposed to have it at the TBS. Last minute, you changed it to the Marriott. Who does a public hearing at the Marriott?" And I was talking to someone and engaging the person, and they was like, "Oh, I only work for them, oh, I don't know anything about it." And I said, "Well, okay, if that is the case, get a duty manager, get a screen out here. There are loads of people, not just myself, out here that can't get in. Let us be part of the process. We don't even mind if we're not seated. We will stand and watch." And that was what happened. Then, Madam Senator, my senator, Mrs. Remi Tinubu came out from the hall. I don't know what they had said to her. She came out and she said, "Where is that woman? Where's that woman that is talking? Where's that woman? Where's that woman?" And I walked from where I was to where she was. And I said, "Good morning, ma. I have been on the queue for a while trying to get in and we can't get in. Now they're saying that they're closed. And we really don't understand why we cannot get in because you have invited us. If you knew that you had a certain number, you should have done an online registration and we'll have registered ahead. Then if we go online and find out that registration is closed, they're full to capacity, then we would understand this. But we wouldn't have come all the way to Ikeja and then you now say that you only have seats for 250 people." Oh, and she said, she even said, she just went, "Stop it, stop it, stop, shut up, shut up, shut up, shut up. Police, come and get this thug out of here." And at that point I said, "Ma'am, I am not a thug. A thug is a violent person. A thug is a criminal. I am not a thug, and I refuse to be addressed as a thug. I am a Lagosian. I live in Lagos. You are in my constituency. I have a right to ask you or to lay a complaint on the process that I think is wrong. That is what my right is as a citizen of the Federal Republic of Nigeria." And that was it. So that's what happened. And then
Èmi Àkàndá ní kápábí káyà bìdún ọ̀rọ̀ yìí ni o. Kí n tó lọ sáwọn ibi tí mo fẹ́ lọ nítorí àkókò wa, mo lálejò tó wá látọ̀nà jíjìn. Ẹni tó fi tiẹ̀ sílẹ̀ tí ń gbọ́ tẹni ẹlẹ́ni, Ọlọ́run Elédùmarè náà ní bá wọn gbọ́ tiwọn. Àlejò tí mo ní ọ̀nà tó jìn ni wọ́n ti wá. Wọ́n gbọ́dọ̀ fi tèmi dá wọn dúró púpọ̀ lápọ̀jù torí pé ìrìn òru ṣòro rìn lásìkò tá a wà yìí. Lásìkò táwọn aráabí kan dédé bọ́ sọ́nà tí wọ́n dẹ̀ ń jiyàn gbé tí wọ́n ń béèrè ransom. Ọlọ́run níjà dáràn, wọn ò ní pè wá sí nǹkan lágbo. Kálejò mi ọmọ wọlé bọ̀ níbi tí wọ́n bá ti ń gbọ́ mi kàn máa wọlé bọ̀, ẹ̀ máa bá mú wọn wọlé bọ̀. Ṣùgbọ́n bí àlejò mi ṣe ń wọlé bọ̀, ẹ jẹ́ kí n máa béèrè lọ́wọ́ gbogbo wa. Mo wí lẹ́ẹ̀kan, mo ní pẹ̀lẹ́ ló bí ọ̀làkọ̀. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ẹ rí i pé tí kì í bá ṣe pé ẹnìkan dí gàgà, Madam Tinubu àti arábìnrin yẹn, Madam Tinubu fẹ́ gba etí ẹ̀ ni.
Àfàgùtàn ọ̀rẹ́ fọlùkọ́ tó kọ́ mi rí lẹ́kọ̀ọ́. Mary lágùntàn kékeré kan tó funfun gbò.
Àǹtẹ́ ẹ bá wo dáadáa, ẹ ti máa mọ̀ wípé ọmọ tuntun kì í ṣe àkọ́pá àjẹ́, ọmọ tuntun kì í ṣàkọ́pá àjẹ́, kì í ṣe àkọ́kọ́ nìyí tí Madam Tinubu máa ṣe irú nǹkan tí wọ́n ṣe yìí. Kì í ṣe àkọ́kọ́ wọn nìyí. Ẹ̀sùn mọ́ bíi àkọ́kọ́ wọn kọ́ nìyí tí wọ́n ṣe bẹ́ẹ̀. Lára irú wà bẹ́ẹ̀ tí wọ́n hù, òun náà ni nígbà tí ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn àti Senator Dino Melaye, tí màdámù ní Senator Dino Melaye fẹ́ rape, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín, wọ́n fẹ́ rape àwọn gbà yẹn. Bákan náà ni ọ̀rọ̀ ti ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn àti Senator Abba. Bákan náà ni ọ̀rọ̀ tún ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn àti Senator Smart Adéyẹmí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nígbà náà? Tẹ bá rántí, tẹ bá ń wo, tẹ bá ń fọkàn bá ilé ìgbìmọ̀ aṣòfin àgbà torílẹ̀-èdè Nàìjíríà lọ, ẹ máa rí i pé there was a time tí senator yìí dìde tó ní n tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ó burú jọjọ, ìjínigbé níbí, ìpànìyàn lọ́hùn, wípé ó jẹ́ nǹkan tó yẹ kí àwọn gẹ́gẹ́ bí aṣòfin káwọn ó gbé ìgbésẹ̀ akin lé lórí. The man said, and I quote, ó ní, "This is the worst instability we are facing. In fact, this is worse, worse than the civil war." That is, àkókò ìburú ju àkókò ogun abẹ́lé lọ. Tẹ́ bá wo tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Benue, mi ní láǹfààní àti fi fọ́tò hàn yín eléyìí tí mo rí gbà lánàá. Ẹ wá wò ó bí wọ́n ṣe tẹ́ òkú èèyàn lọ sílẹ̀ rẹpẹtẹ. Ẹ wò ó bọ́n ṣe ń fi wheelbarrow gbé òkú èèyàn wá lélẹ̀ tí wọ́n ti fìbọn ṣe yamayama, lélẹ̀ tí wọ́n ti fi àdá ṣá yamayama tá a lè gbé sórí afẹ́fẹ́. Now, àwọn èèyàn yẹn kú. Èmi àtẹ̀yìn nígbàgbọ́ wípé kọ̀ọ̀kan wá kò ní kàn wá lóòótọ́, kò sì ní kàn délé wa o. Ìwé mímọ́ ti ní kìkì etí wa láfi wọn gbọ́ ìró àwọn èèyàn búburú. Kò ní kàn wá, kò ní kàn bí wa, ṣùgbọ́n àwọn èèyàn tó kàn yẹn, èèyàn ẹlẹ́ran ara náà ni wọ́n. Àwọn èèyàn tí wọ́n kú yẹn, ọ̀dọ́ wà nínú wọn. Kò tiẹ̀ mẹ́rin pé ọ̀dọ́ bẹ́ẹ̀ yẹn ọba tiẹ̀ kú bí kú ọba pa ni ó yẹ kó jẹ́ kúre. Téèyàn bá fọwọ́ rọrí kú, kò sí ń tọ́ bá dínú ẹ̀. Tọ́ bá ṣèèṣì téèyàn níjàmbá ọkọ̀, ó ṣèèṣì ni àgbà kámú. Bí iná bá wọlé tó jọyàn, àgbà kámú. Ṣùgbọ́n kéèyàn ẹlẹ́ran ara bí èèyàn kọ́kàn déédéé wá káyàn mọ́lé lójú oorun, kó sì pẹ́ nìyẹn síbẹ̀, eléyìí kù díẹ̀ káàtó. Smart Adéyẹmí wá ní àwọn kan tí ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, kí ààrẹ Muhammadu Buhari kọ́mọkọ̀ tí kún sí. Ẹgbọ́n kan tí Madam Rẹ̀mí Tinubu sọ, ó ní, "Are you in PDP?" Does it, that means ẹni tó bá ti wà nínú APC kò gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ mọ́. Are you a wolf? Are you a wolf in sheep's clothing? Ṣé kò ní ọ́ tọkàn dáṣọ èèyàn búra? Wáì tó fi ń sọ̀rọ̀ báyìí, ó yẹ kó máa gbè lẹ́yìn àwọn torí pé àwọn làwọn wà níjọba tí ń bẹ lóde. So first lady in waiting yín nìyẹn ní 2023, because bí bàbá yín bá ti jọba, àwọn ó di ìyàwó ọba, wọn ó dolórí láàfin. N tí ń ṣẹlẹ̀ lílẹ̀ yìí. So gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, n tí ò ṣe ní rí a kì í pọ́ dé sí yàn. N tí Madam Rẹ̀mí Tinubu ṣe yìí, ó hàn wípé ìgbéraga ń bẹ lára rẹ̀. Èmi mọ́wọ́ dàmásì lára lápá mi wú gágá yìí, kì í ṣe pé mo ní gbéraga, ṣùgbọ́n àwọn aṣọ sódà páàdì ni wọ́n máa ń wọ̀. Wọ́n ti nígbàgbọ́ wípé àwọn ti jẹ́ gbákejì Olódùmarè. Wọ́n ti nígbàgbọ́ pé àwọn ti jó lórí ayé. Ẹlẹ́fẹ́ rìfí òfin ẹ̀ ń ṣe lábẹ́ ilé. So ẹ kàn déédéé jáde pé ti tó fi ṣe o, ẹ kàn jáde sí wa àbí ókè pé ẹ̀yin tẹ̀ ń agitate o, tẹ́lẹ̀ fi Oòduà Nation, ẹ má wulẹ̀ sọ̀rọ̀ Oòduà Nation mọ́, àti tó fi ṣe o, yóò fi fọ yín o. Kí lẹ fẹ́ sọ ń bẹ̀ yẹn tó fẹ́ fẹ́ fọ wa? And kábíyèsí Jìgbìnàbí àti Àkún, Ọọ̀ni of Ifẹ̀, ó ní ẹ̀ carry wa along, kó wọn mọ̀ parọ́ fún ebi ń pa wá, inú sì ń bí wa. Ó jẹ́ kó yẹ̀yìn aṣòfin wọ̀nyí pé inú bí àwọn ọ̀dọ́ lọ́wọ́ o, kò sí nínú yín tó gbójúgbáyà tó lè padà sí street ẹ̀, tó lè rìn kọ́mọ yẹn fanda, because àwọn ọ̀dọ́ yẹn ń bínú, wọ́n dẹ̀ ready láti attack anybody. We are very very ready to attack anybody, either verbally or face to face.
A ṣetán láti fèsì yín because ẹ ti jẹ ogún wa mógún. Àwa ṣetán láti gbógun wa padà. Now, woman yóò jẹ̀bi. Ká ní Rẹ̀mí Tinubu ò ní gbéraga ní approach ẹ̀ gẹ́gẹ́ bí ìyá. Ókè àbúrò, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, a máa gbọ́ nǹkan tó ń ṣe bọ́ tó ní kọ́lọ́pàá lọ gbé jáde. Ọdẹ ló ń pariwo, kò sí ní pariwo tí kì í bá ṣe pọ́n dí gàgá ẹ̀ n táwọn ìwé kọ́ la máa sọ. Ó máa fọ́ etí woman yẹn. Mo dẹ̀ jẹ́rìí woman yẹn yóò fọ́ tiẹ̀ padà nígbà tí sọ́màlì ọmọ bínúbínú ọ̀tọ̀, dùnràndùnràn ọ̀tọ̀, lọ́lé lọ mẹ́sì wá ọ̀tọ̀. Bínúbínú ni, dùnràndùnràn ni lọ́jọ́ ó béèrè ẹ̀tọ́ ẹ̀ wípé ẹ̀yin lẹ́pẹ̀ wá wá síbí ìgbà tẹ́ mọ̀ wípé kò ní gbà wá. Ẹ ti sọ fún wa pé ká jókòó sílé wa. Kì í sọ ọmọ relé lọ mẹ́sì wá lọ́jọ́ ọ̀sán immediately. Mọ́ pè mí ní tọ́ọ̀gì mọ́, because ẹ̀ tán pè ní tọ́ọ̀gì lẹ́ni tí ń dà lóru. I am a responsible woman like you. Torí àkókò wa, torí ibi tí mo fẹ́ lọ ọ̀pọ̀. Ẹ kalẹ̀, ẹ bá ń kí àwọn èèyàn wa.
Ẹ kálẹ́ gbogbo Nàìjíríà tó ń gbọ́ mi. Mo kí yín lọ́kùnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ẹ̀yin ìyá mi kalẹ̀. Orúkọ mi ní Prophet Ayọ̀délé David JP látòrí òkè ìtúsílẹ̀ láti ìlú Òṣogbo.
Bẹ́ẹ̀ ṣe wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan nìyí.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ní kẹ́ ẹ̀ dárúkọ yín fàǹfààní àwọn tí ò mọ̀ wá ni. Ní gbọ́lọ̀ nǹkan, ẹ gbàdúrà fún wa.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Olúwa gbé ọ̀gá ènìyàn ọlọ́gbẹ̀ẹ́ mọ́ gba ọpẹ́.
Kábíyèsí.
Lórí ayé ẹnì kọ̀ọ̀kan tó máa gbọ́ ọ̀rọ̀ àṣálẹ̀, ẹ mọ́ gba ẹ̀yìn.
Àmín.
Lórí ayé gbogbo ẹnì kọ̀ọ̀kan tó máa gbọ́ ọ̀rọ̀ àṣálẹ̀, ẹ mọ́ gba ọpẹ́.
Àmín.
Nàìjíríà kó gba ìtúsílẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kò sí ọ̀rọ̀ tí ìránṣẹ́ kan máa sọ tí ò ní tọ̀sí ayé ẹnìkan. Kò sí nínú ìránṣẹ́ náà, bóyá lára àwọn tó ti wá sẹ́yìn, bóyá lára àwọn tó ti wá nísìn, yóò bá ìní ẹnìkan pàdé, yóò bá sọ̀rọ̀ ẹnìkan pàdé. Lónìí sà, ohun tí mo fẹ́ ká gbéyẹ̀wò lónìí, wọ́n á mọ̀ pé ogun kan, bóyá ègún ni wọ́n sì ń pè é ní ogun afàkókò ẹni ṣòfò. Mo fẹ́ sà, mo fẹ́ béèrè lọ́wọ́ yín, irú ogun wo là ń pè lógun afàkókò ẹni ṣòfò sà?
Ogun tí àṣegànsà, ogun tí à ń pè ní ogun afàkókò ẹni ṣòfò, ó jẹ́ nǹkan tó bá ń ja ẹ̀dá láyé. Tógun yẹn bá ń ja èèyàn sà, kò lè jẹ́ kí ẹ̀dá orí ìlọsíwájú sà. Tí ogun afàkókò ẹni ṣòfò bá ń jà èèyàn, ẹni yẹn á máa gbàdúrà, á dàgbà nípò kan, á máa sáré sí ọ̀tún àti òsì, kò dẹ̀ nílé mókè. Kò sí nǹkan tí ẹni yẹn bá ń lé níwájú kó lè lẹ́yìn, kò lè bá, torí tí ogun yẹn bá wà ní ayé yẹn, ó máa ń já yàn kulẹ̀ ni. Òun lolúwa fi rán mi lásàlẹ̀ pé àwọn kan wà nínú ìdè yìí tó jẹ́ pé ogun àfàkókò ẹni ṣòfò ń jà wọ́n, ṣùgbọ́n Olúwa lòun fẹ́ fi àkókò yìí, Olúwa lòun fẹ́ fi tú wọn lẹ̀ ní àṣálẹ̀. Tí ogun àfàkókò ẹni ṣòfò bá ń jà yìí, kì í jẹ́ kí èèyàn ní lọ síwájú, kì í jẹ́ kọ́mọ ológo gòkè. Ẹni tó bá wà ní ipò ọ̀gá níbi iṣẹ́, ó lè di ẹni tó ń tilẹ̀kùn, ó lè di gate man. Ẹni tó bá wà máníjà níbi iṣẹ́, ó lè di ẹni tó jẹ́ pé ó ń jókòó sórí káńtà padà. Tí ogun yẹn bá ń jà yẹn, èèyàn ní láti gbàdúrà dáadáa láti bọ́ lọ́wọ́ ogun afàkókò ẹni ṣòfò. Ṣùgbọ́n ní àṣálẹ̀ yìí, ìwọ tó o bá lè sàmì àdúrà yìí dáadáa, ogun afàkókò ẹni ṣòfò tí ń jà ọ́, tí ń jà ara rẹ lásàlẹ̀, mo ní ó parẹ́ sọnù.
Àmín.
Mo súre fún ìṣẹ̀dá tó rí àmì ṣe. Bí o bá lè sàmì, ogun afàkókò ẹni ṣòfò tí ń jà ọ́ bọ́, tí ò fẹ́ gòkè lásàlẹ̀ yìí, mo ló gbiná.
Àmín.
Mo súre fún ìṣẹ̀dá tó sàmì àìsàn. Bí ogun afàkókò ẹni ṣòfò bá ń jà yẹn sàn, kì í jẹ́ kẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ gan ètè rí. Ẹni tó bá wá iṣẹ́ kì í tètè rí sẹ́. Ẹni tí ń bá wá ọkọ kò lè tètè rọ́kọ tó gun àfàkókò ẹni ṣòfò bá jà ní. Á dàbí
Yóò delay time ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, á delay time ẹ̀. Bó bá ń gun àkàbàkà
Nítorí yẹ kó achieve láàrin gẹ́gẹ́ bí ọmọ 25 years yóò dá dúró.
Bẹ́ẹ̀ni. Yóò wá di 40 to 50.
Oh my God, oh my God.
Olólùwà fi rán mi lásàlẹ̀ láti lọ sí kíni, láti tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀ kúrò nínú ogun àfàkókò ẹni ṣòfò lásàlẹ̀. Ṣùgbọ́n mo nígbàgbọ́, bí o bá lè sàmì, bí bàbá rẹ bá mú wa lára dá, ohun tí Olúwa rán mi rèé. Bí o bá lè sàmì tó o sì pín fídíò yìí, lórúkọ ẹ̀jẹ̀ Jésù, ogun afàkókò ẹni ṣòfò tí ń jà ọ́, tí ń jà ìran rẹ lásàlẹ̀, ó fàyè rẹ.
Àmín. Àti tèmi náà.
Mo súre fún ọ, ò ní kúkú òjijì.
Àmín.
Yorùbá Nation kó tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Mo súre fún ọ, ìwọ tó sàmì, ogun afàkókò ẹni ṣòfò tí ń dá ọ bọ́, tí ò fẹ́ gòkè láyé, mo ló gbiná sọ̀rọ̀ lónìí.
Àmín.
Ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Ẹ ó sì rí àánú gbà.
Àmín.
Mo ní ẹ ó rí àánú gbà.
Àmín.
It's well with you.
And ọ̀pọ̀lọpọ̀ àmọ́ fẹ́ ṣe nǹkan now, ẹ kọ́kọ́ bá mi sọ nọ́mbà yín fáwọn èèyàn náà kí n tó béèrè béèrè tí mo fẹ́ béèrè.
WhatsApp number mi ni 09069342895, 09069342895, +2349069342895. WhatsApp number mi.
Nọ́mbà wòlíì náà rí lẹ́ẹ̀kan sí: +2349069342895, +2349069342895. And mo fẹ́ bẹ̀rẹ̀ pé àwọn èèyàn kan máa ń sọ wípé omi tí ẹ̀dá ó mu kò ní sàn kọjá ẹ̀. Ntọ́ yẹ kí wọ́n ṣe, bóyá nǹkan kan bọ́ mọ́ wọn lọ́wọ́, wọ́n ní kì í ṣe tàwọn ni, ká ní tàwọn ni, kò ní sàn kọjá wọn. Irú àwọn èèyàn báyìí, àìmọ̀ ló ń ṣe wọ́n ni, àbí a lè sọ wípé ogun afàkókò ẹni ṣòfò ńlọ ń da ayé wọn láàmú?
Àìsàn ogun afàkókò ẹni ṣòfò ló máa ń ṣe lóòótọ́ àìsàn. Ẹlòmíì máa wà tó jẹ́ pé á wà ní ipò bíi èèyàn ńlá níbi iṣẹ́ sà, ṣùgbọ́n nígbà tó bá tó àkókò ká máa gbàdúrà fún ìlọsíwájú, ṣùgbọ́n àti máa nílé. Ogun àfàkókò ẹni ṣòfò ni. Ẹni ẹlòmíì lè wà ní ibi iṣẹ́ tó jẹ́ pé ọ̀tá kan dìde fún láti ibẹ̀ tí ó jẹ́ elénìní fún.
Ìmí ò tiẹ̀ yẹ kó jẹ́ òun náà yẹ kán gbéga, wọ́n sì gbé ọmọ ẹ̀yìn ẹ̀ ga.
Ṣùgbọ́n wọ́n wá gbé ẹni tó wà lẹ́yìn, wọ́n wá gbé síwájú. Ogun àfàkókò ẹni ṣòfò ni. Olólùwà fẹ́ràn mi lásàlẹ̀ láti lọ tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀ kúrò nínú ogun àfàkókò ẹni ṣòfò yìí.
Obìnrin tó pàdé ẹni tó yẹ kó fẹ́ láàárọ̀ ọjọ́ bíi at the age of 25, tó wá dọ́gbọ́n wé fún ẹgbẹ́ ọ̀wáǹsì, ò lówó lọ́wọ́, ò gbé ní Lẹ́kì.
Ara ogun àfàkókò ẹni ṣòfò lẹ́yìn sà. Tí ogun ìbá ń jàyàn, tí èèyàn ò bá múra dáadáa tó sà, kì í tètè bọ́.
Ọlágbára dé. When there is problem, there is always a solution.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà wo lẹ̀dá fi lè jàbọ́ nínú irú ogun afàkókò ẹni ṣòfò bẹ́ẹ̀ yìí?
Ohun tí ẹ̀dá fi lè bọ́ nínú ogun yìí ni pé kí èèyàn ó ṣe kíni, kí ó mú ìgbàgbọ́ rẹ̀, kí ó dẹ̀ kún fún àgbẹ̀ dáadáa láti lè bọ́ nínú ogun yìí. Wọn ló wá fún mi lásán láti lọ tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀ ní àṣálẹ́ yìí.
Now, ẹ máa ń counsel àwọn èèyàn nínú ìjọ yín àbí kò sáàyè counseling?
A máa ń ṣe counseling.
Lẹ́yìn ètò yìí, tá a bá rí ẹni tí ó ní ọ̀rọ̀ mọ̀ràn tàbí ọ̀rọ̀ àlàyé lórí nǹkan kan tí wọ́n fẹ́ kẹ́ ẹ gbà wọ́n níyànjú, àyè ń bẹ bí?
Bẹ́ẹ̀ ni sir.
Kí làwọn ètò tí ń bẹ nínú chọ́ọ̀chì yín? And ẹ júwe, ẹ ṣàlàyé inú ìjọ yín fún wọn.
Orúkọ mi ni Prophet Ayọ̀délé David JP láti ìlú Òṣogbo. Ìjọ wa wà ní gáràjì Iléṣà lọ́ṣogbo, ní ẹ̀yìn Connect School ní gáràjì Iléṣà lọ́ṣogbo.
Kí ló kọ chọ́ọ̀chì yín?
CAC Òkètúsílẹ̀, CAC Christ Apostolic Church Mountain of Deliverance lórúkọ church wa.
CAC Òkè Ìtúsílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Yorùbá ní orúkọ ọmọ nìjánu ọmọ.
A máa dẹ̀ ní counseling ní every Monday, Tuesday and Wednesday. Ọjọ́ 3 yìí ni a máa ń ṣe ìṣọ́ òru kan ní oṣooṣù, ní ọjọ́ Friday ní oṣooṣù, òní Ṣàwárí Ògo Mi. Ní oṣooṣù, every Friday, Friday tó bá last oṣù la máa ń ṣe ìṣọ́ òru yẹn. Ó dẹ̀ máa ń milẹ̀ gan. Ṣàwárí Ògo Mi la máa ń pe program yẹn every last Friday tó gbẹ̀yìn oṣù. A dẹ̀ máa ń dáhùn yẹn lónìí Monday, Tuesday and Wednesday. Ẹ tó bá fẹ́ pè mí, bó ṣe lọ sórí òkè lálẹ́ yìí, Olúwa ní súre fún ọ̀pọ̀lọpọ̀ lásàlẹ̀ lórí àpáta lálẹ́ tí bá ti ń dórí òkè. Ẹ bá fẹ́ pè mí, àyè sí sílẹ̀ láti pè sórí nọ́mbà láti lè súre fún ọ. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ìwọ tó sàmì yẹn, tó sì rí mi wò lásàlẹ̀, ogun ayé rẹ di ìtẹ̀mọ́lẹ̀.
Àmín, àmín.
Mo gbàdúrà fún wa lórúkọ ẹ̀jẹ̀ Jésù, Yorùbá Nation tá a lè ó máa tẹ̀ wá lọ́wọ́.
Àmín, àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà máa gba ìtúsílẹ̀.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà máa gba ìtúsílẹ̀.
Àmín.
Iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín o.
Ìyanu ó sì ṣẹlẹ̀ lọ́la yẹn kankan.
Àmín o.
Jésù Olúwa wa.
Àmín o. Wẹ́ ẹ̀yin lè gbàdúrà fórílẹ̀-èdè Nàìjíríà. Èmi Àkàndá ò ní gbàgbọ́ nínú Nàìjíríà, ń ò sì ní àdúrà kankan tí ń ṣe fún Nàìjíríà. Àdúrà tí mo lè ṣe kò ju fún ilẹ̀ Yorùbá lọ àti fún Odùduwà Nation, orílẹ̀-èdè bàbá tèmi nu. Orílẹ̀-èdè tá a wà yìí, àyágbé ni àyálò ni, á jáde kúrò níbẹ̀ lọ́jọ́ kan. That is my own ìgbàgbọ́ tèmi, ọ̀rọ̀ mọ́ tí ní abẹ́hùn. Now, my dear brothers and sisters, daddy àti mummy, ìṣòro ayé máa fẹ́ borí ẹni, ṣùgbọ́n níwọ̀nba àgbà tá a bá ti nígbàgbọ́ nínú Ọlọ́run, Tá a sì gbàgbọ́ wípé ó ní àwọn ikọ̀ àti ìríjú tá a ṣàyàn, tá a ṣàlẹ́sà, tá a dáyà sọ́tọ̀, gẹ́gẹ́ bá a ṣe nílò dókítà lásìkò ìtọ́jú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà la nílò àwọn àfáà tí wọ́n ní mímọ́, tí wọ́n sì ní mímọ̀. Bákan náà la nílò àwọn wòlíì tí Ọlọ́run gbé kalẹ̀ láti tú ọ̀pọ̀ sílẹ̀ nínú àwọn èdè ayé, ògùn ọ̀tá tàbógun èṣù, àwọn nǹkan tí ń bá yàn fínra. Ọ̀pọ̀lọpọ̀ ńlá nǹkan kọjá tí ò lè sọ fún ẹbí, tí ò lè sọ fún ọ̀rẹ́. Tó bá ti nígbàgbọ́ nínú agbára àdúrà ni o. Ìwọ tó nígbàgbọ́ nínú agbára àdúrà, tó sì mọ̀ wípé kò sọ́lọ́run méjì yàtọ̀ sọ́lọ́run kan ṣoṣo lọ, òun náà ni wọ́n ń pè nínú ìjọ wọn, òun náà ni wọ́n ń pè lórí òkè àdúrà wọn, òun náà ni wọ́n ní kó o pe àwọn tó nígbàgbọ́ nínú àdúrà pé ogun kan ò lè lélẹ́lẹ́ kọ́lọ́run má ṣe, oṣó ló ń dènà dèmí kọ́lọ́run gbéèdè o, ogun kan ò lè lélẹ́lẹ́ kọ́lọ́run má ṣe. Náà daddy, ẹ bá ń pe nọ́mbà yín fún wọn, ilé tí wọ́n lè pè, ilé ìtàn lè fi WhatsApp pẹ̀lú yín.
+2349069342895. WhatsApp nọ́mbà yẹn, +2349069342895. Lórúkọ Jésù, ẹ ò ní kúkú òjijì.
Àmín.
Gbogbo ìṣẹ̀dá tó sàmì lásàlẹ̀, ogun afàkókò ẹni sòkò tó ń fa iṣẹ́ rẹ sẹ́yìn, tí ò fẹ́ ìlọsíwájú fún ọ lónìí, mo ló parẹ́ lónìí.
Àmín.
Ìṣú ẹ̀wẹ̀tì.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mi mọ̀ bóyá ní nǹkan kan bíbí bọ́lọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ, àbí kí n yọ̀ǹda yín báyìí náà.
Ohun tí Olúwa rán mi ni mo ti sọ lásàlẹ̀ yìí. Mo sì gbàdúrà, Yorùbá Nation tá à ń lè, ó máa tẹ̀ wá lọ́wọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ sì ń wò wá, tẹ́ bá wa pín fídíò yìí kiri, ọwọ́ tẹ́ fi pín fídíò yìí kiri, ẹ ò ní fi sìnkú ọmọ.
Àmín.
Ojú yìí ò ní fọ́.
Àmín.
Ojú tẹ́ fi ń wò wá, mo ní kò ní fọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. God bless you, sir. Ẹ bá ń kílé o, ẹ má fòrú rin o.
Tó kígbe fún àlàáfíà. Ẹ̀rí lágùntàn kékeré kan tó funfun gbò. Tó kígbe fún àlàáfíà. Ẹ̀rí lágùntàn kékeré kan tó. Bí òmìnira ó mà sí mi. Wá mo lè fọwọ́ sọ̀yà o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí àwọn Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tí àwọn Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Kò sóhun tó dàbí òmìnira ó mà sú mi. Ìran Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation nìkan náà tí wàá jẹ́ àrèlé o. Ẹ jẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilẹ̀ tí a ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ àsowọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́tà bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyá dòdò yín. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilẹ̀ tí a ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o.
Àkàndá alóró ọ̀rọ̀ níbi tí Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo kí gbogbo Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi, ilé ọ̀dà ọ̀dẹ̀ òdòdó akó àrùn mọ́ra iṣẹ́ òkèjìbá mẹ́ẹ̀bọ́ lókù. Eégún tó jó fógún ọdún tí ò rówó mú wálé, tí ò sì tún lérò lẹ́yìn, ó tọ́ka parú eégún bẹ́ẹ̀ tí gbé gẹ̀lẹ́dẹ́ lárugẹ àbí ọ̀rá kátà òsánwó kúrò rẹ̀ láwìn. Àwọn ọ̀dọ́ kan lọ sí bọ́dà. Mo ní wọ́n lọ sí bọ́dà láti lọ Sọ pé àwọn fẹ́ sí border. Now, ìgbà tí wọ́n wá débẹ̀, wọ́n ń dárúkọ Yorùbá Nation, wọ́n ń sọ̀rọ̀ Yorùbá Nation ni mo wá ní ká ṣàlàyé àwọn nǹkan kan fúnra wa. Ṣé Yorùbá Nation ni wọ́n bá lọ àbí wọ́n bá tara wọn lọ? Ta ló rán wọn? Ṣé wọn ò ní implicate anybody? Ẹ̀tọ́ wọn ni láti jà fúnra wọn, ẹ̀tọ́ wọn ni láti béèrè fún ẹ̀tọ́ wọn, because tá a bá fojú wo dáadáa, a máa rí i pé wọ́n ṣí border lókè ọya, wọ́n ti border nílẹ̀ tiwa ń bè é lélẹ̀ tó kù díẹ̀ káàtó. Alọ́gun, apariwo, arojọ́, asọ̀rọ̀, wọn ò ti torí ẹ̀ sí border wa dọ̀la. Now, àwọn ọ̀dọ́ yìí, wọ́n wá kóra wọn jọ. Yorùbá níta bá léwúrẹ́ kàngànná, yóò padà wá buni jẹ́ o. Lára nǹkan tí kábíyèsí Ọ̀ọ̀ni sọ ló ti ń ṣẹlẹ̀ yìí. Tí ìṣẹ́ bá ṣẹ̀yàn jù, tẹ́bí bá pààyàn jù, èèyàn ó gbé ọmọlúàbí tì sí ẹ̀gbẹ́ kan. Lára nǹkan tó ṣẹlẹ̀ ní ìdí ìrókò border lélẹ́yìí. Ẹ jẹ́ kí n ṣàwòrán, kí n fi àwòrán fídíò yẹn hàn yín níwọ̀nba kó tó di pé màá tẹ̀síwájú nǹkan tí mo fẹ́ sọ nípa rẹ̀.
Ẹ máa gbé live, ẹ dì mú.
Oòduà Nation.
No going back.
Oòduà Nation.
No going back.
Ọ̀yà, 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 àwọn tó kù dà? Ọ̀yà.
No, bí ọba yẹn ṣe máa lẹ́ẹ̀kan la fẹ́ súnmọ́.
Ẹ má bẹ anybody já o, àwọn tá a fẹ́ wá ṣètì kankan yẹn, ẹ má bẹ anybody.
Àlàyé gbé máa wojú mi tí à èyí làbá sí bọ́dà ẹ̀ ṣe ti yẹ kó máa kó.
Are you dey here o? Dey here, dey here, dey here, dey here. Dey here, people, dey here, dey here. Yorùbá Nation, no going back. No going back. Yorùbá Nation, no going back. Àwọn ibi yóò jáde, ìbọn ẹyọkan lẹ́sìn gbà lọ́wọ́ wọn. Àwọn bíbí iṣẹ́ àti jẹ ní kọ́tì wá yín kíní ìwò.
Ọ̀yà ni mo sí mọ́tò.
Sunday wà ń bí, Sunday wà ní ẹtú síwájú. No going back.
Ẹ kọ̀ fẹ́ sí.
Bọ́dà.
Àwọn Odùduwà làwà yìí o. Odùduwà one. Àwọn tó fẹ́ dúró wò tẹ́ ẹ máa bọ̀. Odùduwà one. Ẹ máa jáde bá kó gbogbo àwọn tó.
Tàmúdé Ìhúnbọ, tàmúdé Òkè Ọ̀dàn, tàmúdé Ajílété, tàmúdé Owódé Yewa. Could you believe, à ń ṣe gbàgbọ́ pẹ̀lú mi wípé àwọn ọ̀dọ́ tó wà níbẹ̀, wọn ò níṣẹ́ méjì tí wọ́n ń ṣe ju iṣẹ́ fàyàwọ́ lọ. Wọn ò níṣẹ́ méjì tí wọ́n ń ṣe ju iṣẹ́ fàyàwọ́ lọ. Ìyẹn dẹ̀ pé ju olè jíjà lọ. Fàyàwọ́ tí wọ́n ṣe náà, gbogbo ẹ̀ náà kọ́ ni ó jẹ́ ọ̀nà àìtọ́. Àwọn kan ń ra ìrẹsì kọjá, wọ́n ń rà á, wọ́n ń san duty, wọ́n kò kọjá ní bọ́dà. Àwọn guys yìí máa lọ fi ọ̀kadà kó láti bọ́dà, ẹni tó lè di mẹ́rin, ẹni tó lè di márùn, ẹni tó lè di mẹ́fà. Wọ́n á gbé láti bẹ̀ wá sí Owódé Yewa. Ó níye tí wọ́n ń gbé lójú ọ̀nà. Wọ́n rá àwọn custom bẹ̀, wọ́n fáwọn custom lẹ́gùn jẹ, wọ́n ń gbowó wọn dáadáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, iye tán gbàgbọ́ tó ti bọ́dà, wọ́n máa ń gba ₦100 lórí báàgì rice kan, because báàgì rice táwọn náà kó, ó depend lórí ibi tí wọ́n ń kó lọ. Ká ní wọ́n fẹ́ gbé láti Ìdíròkò dé Ìláṣẹ̀ dé Ìhúnbọ, kò ní ju ₦500 lọ. Custom tí wọ́n pàdé níbẹ̀ wọn ò ní tí ì pọ̀. Ṣùgbọ́n ká ní láti Ìdíròkò dówódé Yewa nígbà yẹn, wọ́n ń gbé báàgì kan ní ₦1,000. So ẹni ó bá gbé márùn-ún, ₦5,000 ló gbé yẹn. Ẹni yẹn ló ti wá bùkún ẹ̀ pé ó ké o, òun máa bá custom pàdé lọ́nà 10, yóò ti ṣẹ́ hundred hundred naira 10 dání. That means tó bá lè kó mẹ́fà, yóò fowó ẹyọ kan sanwó custom, owó márùn tó kù yóò jáde mọ́nú ẹ̀, ò lè lọ sinmi ńjọ́ yẹn. Ó ti rí tají sí ńjọ́ yẹn nu. Ṣùgbọ́n láti ìgbà tí wọ́n ti ti bọ́dà, àwọn tí ò kó rice wọ́n ń kó òróró, àwọn tí ò kó òróró wọ́n bá àyàn gbé mọ́tò kọjá. Láti ìgbà tí wọ́n ti wá ti bọ́dà, gbogbo àwọn ọ̀dọ́ wọ̀nyí tó jẹ́ pé iṣẹ́ ajé tiwọn ní látilẹ̀, wọn ò rí nǹkan kan ṣe mọ́. Ẹ wá wo ebi tí ń bẹ níta tẹ́lẹ̀, ẹ wo ọ̀wọ́n gbogbo nǹkan tẹ́lẹ̀. Ṣe é mọ̀ pé a ti sún wọn lẹ́ràn, a ti tì wọ́n kàn gànà, dandan ni kí wọ́n yíjú padà. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ìdí nìyẹn tí mo fi ní mi ò blame àwọn youth yẹn, ṣùgbọ́n ká má wé mọ́ Yorùbá Nation ni mo sọ. Ntẹ́ lè bá Yorùbá Nation nídìí ẹ̀ ni pé a lè ṣe ìwọ́de wọ́rọ́wọ́, a lè ṣe rally, ká bára wa sọ̀rọ̀, ká ṣàlàyé nǹkan tá a fẹ́ fáwọn èèyàn wa, ká ṣàlàyé nǹkan tí ó yẹ káwọn èèyàn wó béèrè fún wọn. Ṣùgbọ́n tó bá ti jẹ mọ́ à ń lọ báwọn kan jà gba ìbọn lọ́wọ́ wọn, ìyẹn ò jẹ mọ́ agitation tiwa. Ìyẹn ni mo ní kí n clarify, ká gbé sọ́tọ̀, ká má fi wọ́n gbóra wọn, because tẹ bá gbá àwọn guys yẹn, wọ́n ń pariwo Yorùbá Nation. Ọ̀tọ̀ ń tọ́lú o, ọ̀tọ̀ ń tọ̀lú, ọ̀tọ̀ ń tọ́lú wò, ọ̀tọ̀ ní ṣègede ń dágbà. Ẹ̀tọ́ tiwọn náà ni wọ́n ń béèrè fún, ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n bá lọ bẹ̀. Now, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ, mo ní kábíyèsí Ọ̀ọ̀ni tilé Ifẹ̀ ti sọ̀rọ̀ sókè. Kò sí nínú akọni ọmọ Yorùbá tí yóò sọ wípé ohun tó Ọ̀ọ̀ni sọ, Ọ̀ọ̀ni ò sòótọ́. Bàbá ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́ o, ṣùgbọ́n eléyìí tí wọ́n sọ yìí, gbogbo wa la gbé oríyìn fún wọn. Ìwọ náà gbọ́ nǹkan tí bàbá sọ. Mo mọ̀ pé púpọ̀ nínú wa la ti rí, púpọ̀ nínú wa la ti wò, púpọ̀ nínú wa la ti gbọ́, ṣùgbọ́n fàǹfààní àwọn tí ò láǹfààní àti wò ó, ó ní mo ṣe fẹ́ ṣe àfihàn rẹ̀ pàápàá.
Ooni of Ife to give his goodwill message.
We don't have any other place. The nation belongs to all of us. We're here talking. The organizer, Honorable Speaker, spoke first, welcomed all of us, followed by the Senate President. We all know their positions in this country.
Senate President is, by virtue of counting this country, is the number three man in this country. The Speaker too, the number four man in this country. His Eminence spoke as well. And you can see the trajectory of everything that they are saying the same thing. The gatekeepers of their nation are here, the service chiefs. And if you look at this all, on the average, the age of each and every one of us here is between the bracket of 50 and about 60, early 60s. And anybody can challenge me if I'm wrong. Our their country that has brought all of us together here, the youngest serving governor is only 46 years old. And we all know the demography of this country. The demography of this country is above 50 all the way to age of dependency is less than 30%. But between the age of 18 to under 40, we have them in numbers of more than 70%. And we're talking about security here. Who are the active participants whenever we have breakdown of law and order? It is the average age of 18 to 39. And that's the truth. Are they ghosts? Are they invisible? The answer is no. They are human beings. Even our laws, our constitution, they will say at some point, very active civil servants will live on the average of 60 years old because they know why, because they are getting tired. Maybe the judiciary extends till 70 years old, some 65. They will even say 35 or 30 years, whichever comes earlier. We all know all these laws. But every time we're talking the talk, we're talking the talk. Number two man, number three man, number four man, they are all saying the same thing the way His Eminence said it. And the participants are not faceless. They are not ghosts. It is very idiotic and stupidity for us to be doing the same thing over and over and over again and expect a different result.